Ṣé èèmọ̀ òwòlú báyìí, ẹ̀yin èèyàn? Wàhálà mọ̀ dé. Ẹni tó jẹ́ olórí àwọn League of Imam ní South West, ó mọ̀ ké gbàjarì gbàjarì ńlá ni o. Ó ní àwọn league kan tó ti dìde o ní South West o, wípé wọ́n fẹ́ kó Boko Haram, ISWAP wọlé Yorùbá ni o. Nǹkan dé. Ẹ mọ̀ súnmọ́ bí eléyìí mọ̀ ṣe nǹkan tá a gbọ́dọ̀ gbọ́, tá a sọ wípé èwo tó náà tó ń sọ yìí. Ẹni tó jẹ́ olórí àjọ ẹgbẹ́ mùsùlùmí kan, àwọn ẹgbẹ́ àwọn láàfáà láàfáà, àwọn ìmọ̀ọ́mù ńláńláńláńlá, bàbá yìí ló pariwo wípé níbo tí ń sọ̀rọ̀ yìí, àwọn league kan tí wọ́n tún pera wọn ní ẹgbẹ́ àwọn àáfàá àtàwọn ìmọ̀ọ́mù, pé wọ́n ti gbéra wọn kalẹ̀ ńlẹ̀ Yorùbá, pé wàhálà ni wọ́n fẹ́ dálẹ̀, wọ́n fẹ́ kó Boko Haram. Ẹ máa gbọ́ bí wọ́n ṣe kọ́ bẹ́ẹ̀ o: "New League of Imams and Alfas will bring Boko Haram to Southwest, Grand Mufti warns." Mufti wo ló warns? Ẹ mọ̀ gbọ́ o. Orúkọ bàbá òun ni Sheikh Abdulaziz Abdulaziz Ìsọ̀lá. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀rí tó fẹ́ ṣẹlẹ̀ báyìí, kọ́lọ́n kó mọ̀ kó wa yọ. Irú bàbá tó ń sọ̀rọ̀ yìí, àgbà àfáà ni o, wọ́n sì mọ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn community yẹn. Ìyẹn ìkan wọ́n yànnà náà o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ pín fọ́nrán yìí, ẹ jí ó dọ́dọ̀ ìjọba gan, ẹ jí ó dọ́dọ̀ gbogbo gómìnà ní South West kí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ o. Àgbà àfáà yìí ló pariwo. Ìyẹn ìkan. Ẹ tún mọ̀ gbọ́ o, àwọn MURIC náà tún jáde o. Bẹ́ẹ̀ bá gbàgbé, orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé àwọn ó bẹ̀rẹ̀ sí ní sanction àwọn èèyàn kan. Wọ́n dárúkọ àwọn èèyàn kan lókè ọya, wọ́n dárúkọ, kódà ex governor ń bẹ lára wọn tán ní àwọn ó sanction wọn. Nígbà tí MURIC máa jáde ní tiwọn, MURIC sọ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà, ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn, wọ́n láwọn ò ní fara mọ́. Ẹ wá mọ̀ gbọ́n tí wọ́n sọ o. Wọ́n ní ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn, báwọn fẹ́ sanction àwọn Muslim leaders kan, wọ́n ní wọ́n sojú ṣáájú, wọ́n ló wà selective. Wọ́n nítorí ẹ̀ fún díẹ̀ yìí, wọ́n ló kàn tí ẹ̀ wà unjust, pé àwọn ò gbà, àwọn ò ní faramọ́. Àwọn tí orílẹ̀-èdè Amẹ́ríkà target, tí wọ́n sọ pé àwọn máa sanction, àwọn máa freeze property wọn pẹ̀lú new law táwọn fẹ́ gbé jáde yìí, Kwankwaso, Miyetti Allah, àwọn ẹgbẹ́ sáwọn ẹgbẹ́ yìí ni ẹgbẹ́ mùsùlùmí, sáwọn ni Muslim people tí Amẹ́ríkà target. Èmi ń béèrè, kò yé mi ní o. Wọ́n wá pèdè kan, olórí àjọ MURIC ni o. Wọ́n ní lókè ọya lọ́n náà, àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò bíi ti Boko Haram, bíi tàwọn ISWAP tí ń pa àwọn èèyàn kiri, wọ́n ní Kírísítẹ́nì náà ti láwọn ẹgbẹ́ yẹn. Ṣe rí i pé nǹkan ti dé lókè ọya, wípé àwọn sì ti ready báyìí, tí ìjọba bá ti gbà wọ́n láàyè, àwọn ò fi wọ́n hàn wọ́n pé kódà àìmọye àwọn ọmọ Muslim thousands tí wọ́n ti pa lókè ọya. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ dójú ẹ̀. Kí lẹ̀yin rí sọ̀rọ̀ tí olórí àjọ MURIC tún sọ yìí? Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ pín lógúnlógún o, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ wá máa fi comment yín, ẹ máa fi sábẹ́ fọ́nrán tẹ̀ ń wò yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin ojú tuntun, ẹ mọ̀ káàbọ̀ ságbolé Àràbà Tẹlifíṣàn. Ẹ̀yin tilétilé náà tẹ́lẹ̀ tó jẹ́ pé Àràbà ti wà nú ẹ̀jẹ̀ yín, mo kí ẹ̀yin náà, ẹ kú gbogbo ìgbà. Ẹ bá a ṣe máa ń ṣe yẹn, ẹ bá wa ṣe bẹ́ẹ̀, ẹ pín, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé náà. Láì fàkókò ṣòfò, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí olórí àwọn ẹgbẹ́ àgbààgbà mùsùlùmí, Sheikh Abdulaziz Abdulaziz Ìsọ̀lá, tí wọ́n ní àwọn ni wọ́n jẹ́ olórí àwọn League of Imam and Alfas in South West, gbàjarè tí wọ́n ké. Ẹ mọ̀ gbọ́ o. Wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, bàbá ọ̀hún, wọ́n wá sọ, wọ́n ní ó mọ̀ ju àwọn lójú wípé ẹgbẹ́ àwọn àáfàá, àwọn ìmọ̀ọ́mù tí wọ́n pè ní League of Imam, kó ti wà ní South West nísìnyí, wípé láti 1964 ni wọ́n ti dálẹ̀. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn kan déédéé wọn Facebook náà ni làwọn bá mọ̀ tún rí àwọn ẹgbẹ́ kan tí wọ́n tún ní àwọn League of Imam and Alfas ní South West, pé kódà wọ́n ní wọ́n tún kó Delta mọ́, pé wọ́n tún wá sọ wípé àwọn ṣe tán tàwọn o láti máa bá wọn mùsùlùmí òkè ọya, àwọn sọ̀tà nǹkan nǹkan, láti máa bá wọn ṣe. Wọ́n ní ìjọ lójú ló jẹ́. Bàbá yẹn wá béèrè béèrè kan, wọ́n ní sáwọn ń bá wọn òkè ọya, àwọn ń bá wọn ṣọ̀tá ni? Wọ́n láwọn ò bá wọn ṣọ̀tá, wípé ihun tí àwọn tí wọ́n pera wọn ní New League tí wọ́n gbé wá yìí, wípé wàhálà ni wọ́n fẹ́ dálẹ̀, pé wọ́n fẹ́ kó àwọn Boko Haram Wọlé Yorùbá ni.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Pé wọ́n ní motive kan tó jẹ́ pé ó yàtọ̀ sí tí ẹ̀sìn yìí gbé lọ́wọ́. Ẹ wá mọ̀ gbọ́ o. Speaking with our correspondent, Sheikh Abdulaziz Abdulaziz Isola said the new establishment, which he condemned, should not be mistaken for the authentic League of Imams and Alfa in Yoruba land, which was established in 1964. Bàbá yẹn tẹ̀síwájú. He said, "I just checked a Facebook page and I saw it, which I may call impersonation. They impersonated the league established in 1964. So just imagine two or three people said they launched a new league. Of what basis? For what purpose? They even included Edo and Delta. Are Edo and Delta part of Southwest Nigeria? Do they know what they are doing? They want to start another Boko Haram and Maitatsine in Southwest Nigeria." Ibi tẹ́mi ń lọ nìyẹn, tó kàn mí nìyẹn. Bàbá yẹn ní àwọn tí wọ́n tún ní àwọn fẹ́ dá league míì lẹ̀, àwọn dá league míì lẹ̀ yìí, wípé wọ́n ní Ẹdó ń bẹ pẹ̀lú àwọn, Delta ń bẹ pẹ̀lú àwọn. Bàbá yìí wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn tẹ̀ ń wò yìí, wípé wọ́n fẹ́ dá wàhálà míì lẹ̀ ní o nílẹ̀ Yorùbá, wípé wọ́n fẹ́ dá Boko Haram àti Maitatsine, wọ́n fẹ́ gbé wọlé Yorùbá. Sheikh Abdulaziz Abdulaziz Ìsọ̀lá ní sọ̀rọ̀ o. Wọ́n níwà tí wọ́n wù yìí pé ìwà rebellion ni. Bàbá yìí wá tẹ̀síwájú. The Grand Mufti also had what to say concerning the rival league mission to align with Muslim of northern Nigeria. Now, tẹ́ bá dẹ̀ wo, èmi náà rí ìròyìn kan tó káàkiri tí wọ́n ní àwọn Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ṣàdárúkọ ara wọn bẹ́ẹ̀ yẹn, wípé àwọn fẹ́ mọ bá àwọn tòkè ọya lọ́hùn, àwọn fẹ́ mọ bá wọn ṣe. Ṣèbí ìlú yìí náà la wà nílùú Ìbàdàn tí wọ́n gbé Gúmi wá. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé Gúmi wá, kí là ń rí? Now, bàbá Ìṣọ̀lá wá pariwo, ó ní wọ́n fẹ́ gbé Maitatsine àti Boko Haram, wọ́n fẹ́ gbé wọlé Yorùbá ni o, pé ẹgbẹ́ League of Imam and Alfas tó wà tẹ́lẹ̀, wípé àwọn ò bẹ́ anybody jà, pé àwọn òkè ọya lọ́hùn wọ́n ń ṣe tiwọn. Bàbá yẹn sọ, ó láwọn òkè ọya lọ́hùn, ó ní wọ́n ní jàmáàtù ìjọ tiwọn tí wọ́n ń ṣe tiwọn, tí wọ́n ń coordinate affairs tiwọn ń bẹ̀. Ó ní ní ìsàlẹ̀ ń bì náà, àwọn náà ní League of Imam and Alfas táwọn náà ń ṣe tàwọn, wípé kí wàá ní motive wọn tó wá yánsìn tí wọ́n ní àwọn fẹ́ máa bá òkè ọya ṣe, òkè ọya náà tì ní ó máa darí àwọn gẹ́gẹ́ bí mùsùlùmí. Bàbá ẹ̀ wá ní a gbọ́dọ̀ kíyè sára pé àwọn ẹgbẹ́ yìí, motive wọn, kí wọ́n bọ́ta, kí wọ́n wá ṣàlàyé o n tó fà á tí bàbá fi sọ wípé wọ́n fẹ́ gbé Boko Haram àti Maitatsine, wọ́n fẹ́ gbé wọlé Yorùbá. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ tó ń lọ yìí? Bàbá yìí kàn tiẹ̀ sọ, wọ́n nílẹ̀ Yorùbá láàrin àwọn mùsùlùmí ń tà wọ́n, wọ́n láwọn League of Imam ń tà wọ́n, wọ́n ní calculation làwọn máa ń lò láti determine ìgbà táwọn bá máa gbàwẹ̀ àtìgbà tí ó bá parí. Wọ́n láwọn tí wọ́n wà lókè ọ̀yà lọ́hùn, àwọn ń lo moon sighting, wípé oòrùn làwọn ń wò. Onítàwájì ká wò ó educationally, tabaníkàwò technologically, káwo gbogbo bí ayé ṣe jẹ́ ń sìn, wípé èyí tó wà accurate jù ní wípé káwọn máa calculate àwọn oṣù yẹn bó ṣe rí. Ó ní ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ Náà wá gbé lórí wípé North làwọn fẹ́ máa bá ṣe o, North ni ó máa darí àwọn o, wípé ká kíyè sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ kó Maitatsine àti Boko Haram wọlé Yorùbá. Ẹ̀yin èèyàn, gbàjarì tí bàbá Sheikh Abdulaziz Ìsọ̀lá, ohun tí wọ́n sọ rèé o. Àwọn wo ni wọ́n ń bẹ́nu líìgì tuntun tí wọ́n gbé dé? Ìwé ìròyìn gbé jáde ní ọjọ́ 12 oṣù yìí, Punch gan gbé. Ibẹ̀ láti rí Mùfútí Ìwó àtàwọn èèyàn kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ní àwọn ní líìgì tuntun, àwọn ti ṣẹ̀ṣẹ̀ dá líìgì míì, àwọn ṣẹ̀ṣẹ̀ dálẹ̀. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sẹ́lẹ̀ yìí pẹ̀lú gbàjarè tí bàbá yìí ké? Ẹ má jẹ́ á take ọ̀rọ̀ yẹn for granted o. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, olórí àjọ MURIC, àjọ tó ń rí sí ọ̀rọ̀ àfíàsì àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ ni wọ́n mọ̀ sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ torílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n fẹ́ gbé, wípé àwọn fẹ́ sanction àwọn èèyàn kan, àwọn ni wọ́n ń bẹ nídìí wàhálà terrorism tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. MURIC, olórí wọn jáde, wọ́n lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀. Wọ́n ní ìgbésẹ̀ táwọn ìjọba Amẹ́ríkà fẹ́ gbé, wípé irọ́ ló wà ń bẹ̀, irọ́ ló wà ń díẹ̀. Wọ́n ní wọ́n fi sápá kan, wọ́n ní mùsùlùmí Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n wá gbè níjà. Wọ́n ní wọ́n wá fi gbógun ti Ìsìláàmù ni, wípé gbogbo àwọn olórí àwọn tó jẹ́ àwọn Muslim tí wọ́n target, wípé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ lo agbára wọn láti wá gbé Kìrìsìtẹ́nì níjà, láti gbé lé mùsùlùmí lórí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní bó ṣe rí nìyẹn. Ẹ̀yin èèyàn, ṣé bó ṣe rí nìyẹn? Wọ́n kà àwọn nǹkan kan, wọ́n kà fún yín bí. MURIC slam US sanction on Muslim leaders as lopsided. Ẹ wá mọ̀ gbọ́ o. The Muslims' Right Concern, MURIC, has condemned proposed United States sanction targeting prominent Muslim figure and organization in Nigeria, describing the move as lopsided, unjust and selective. Riley Moore pẹ̀lú Smith, ìkan nínú àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àwọn ni wọ́n gbé kinní yìí jáde. Kí dẹ̀ ni wọ́n gbé jáde? Ẹ mọ̀ gbọ́ o. Five US lawmakers last week introduced a bill seeking visa ban and asset freeze on former Kano State Governor Kwankwaso nìyẹn o. Ṣé Kwankwaso ló lórí mùsùlùmí? One, èmi ń béèrè ní o. Number two, ẹ tún máa gbọ́ o. A New Nigeria People's Party, NNPP, ìyẹn Kwankwaso, Dr. Rabiu Kwankwaso, as well as Miyetti Allah Cattle Breeder Association of Nigeria, MACBAN, and Miyetti Allah Kautal Hore, among others. Now, àwọn tí orílẹ̀-èdè Amẹ́ríkà target, tí wọ́n sọ pé àwọn máa sanction, àwọn máa freeze property wọn pẹ̀lú new law táwọn fẹ́ gbé jáde yìí, Kwankwaso, Miyetti Allah, àwọn ẹgbẹ́ sáwọn ẹgbẹ́ yìí ni ẹgbẹ́ mùsùlùmí, sáwọn ni Muslim people tí Amẹ́ríkà target. Èmi ń béèrè, kò yé mi ní o. Tí n kò bá yéèyàn, téèyàn bá béèrè, kò sẹ́sẹ̀ mbẹ́ o. Ẹ á máa gbọ́ o. Punch Online report on Friday that MURIC Executive Director Professor Ishaq Akintola said in a Thursday statement on his website that the sanction failed to account for abuses by government officials in southern Nigeria and leaders of Christian militia group in north central Nigeria, whose actions have harmed Muslim residents and travelers for decades. Wọ́n ní ìgbésẹ̀ tí ìjọba Amẹ́ríkà tí wọ́n fẹ́ gbé, wọ́n ní kò address àwọn olóṣèlú ní South West ń bì, mainly àwọn olóṣèlú tó jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n ní kò affect wọn. Wọ́n láwọn ẹgbẹ́ ẹ̀sìn òkọ́kú, ẹgbẹ́ alájàngbìlà Kìrìsìtẹ́nì kan náà ń bẹ ní North Central. Serious, mi ì gbọ́n pa wọn rí. Bẹ́ẹ̀ yẹn bá ti gbọ́n pa pé àwọn ẹgbẹ́ kan náà wà tí ó yẹ pé Christian militia ni wọ́n, ẹjọ́ ẹ̀yìn èèyàn, ẹ máa bá ń comment síbí. Wọ́n lẹ́gbẹ́ yẹn náà wà pé ẹgbẹ́ wọ́n dàbí ẹgbẹ́ Boko Haram, pé Christian ni wọ́n, wípé tí wọ́n àwọn ń ṣe tí wọ́n ni pé àwọn Muslim ni wọ́n ń pa. Ẹ̀yin èèyàn, ṣẹ́rí ní tí ẹ̀sìn ó dálẹ̀ ń lu yìí, ha, àánú kan ṣe mí. Àti Muslim o, àtàlábàláyé o, àti Christian o, ta ló yẹ kí wọ́n gbẹ̀mí ẹ̀? Ta ló tọ́ kí wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò? We take decision of the US Congress to sanction Muslims alone with a pinch of salt. It amounts to scapegoating, preconceived judgment, and crusade brandishing.
Professor ní sọ̀rọ̀ yẹn o. Now, coming to Nigeria with the avowed aim of protecting Christians carries with its implications of coming to promote Christianity, coming to deter the prosecution of Christian criminals who are behind the killing of hundreds of Muslim travelers in Plateau State, coming to undermine Islam, coming to prosecute Muslim and coming to encourage Muslim hater. Ṣé ẹ gbọ́ nǹkan tí professor sọ? Wọ́n ní wíwá torílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú òfin wọn tí wọ́n ní wọ́n ń gbé bọ̀ yẹn, wọ́n náà ti ní lọ́kàn, ìdájọ́ ti wà lọ́kàn wọn, wọ́n ti mọ tí wọ́n fẹ́ ṣe. Wọ́n ní wọ́n fẹ́ máa ṣègbè lẹ́yìn àwọn tó kórìíra mùsùlùmí. Wọ́n sà sọ àwọn ọ̀rọ̀ yẹn lóríṣiríṣiríṣi. Èyí tó wá jẹ́ kókó ibẹ̀ ni wípé wọ́n ní wọ́n gbé òfin yẹn, wọ́n fẹ́ gbé wá láti protect àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò Kìrìsìtẹ́nì kan tí ń bẹ lágbègbè Plateau, wípé àìmọye ẹ̀mí mùsùlùmí tí wọ́n ti pa, àìmọye àwọn mùsùlùmí tí wọ́n ń travel tí wọ́n pa, tí wọ́n fẹ̀mí wọn ṣòfò. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ yìí? N tó lórí àjọ MURIC sọ nìyẹn o. Ẹ gbọ́, sẹ́gbẹ́ Kírísítẹ́nì tó jẹ́ bíi Boko Haram ń bẹ? Ẹ̀yin èèyàn máa bá ń comment sẹ́. Now, èmi rò pé tí wàhálà bá ń ṣẹlẹ̀ ń lù ú, tí nǹkan ò bá rójú bó ṣe ń ṣẹlẹ̀ yìí, tí bandit ń ṣọṣẹ́, tí ISWAP ń ṣọṣẹ́, tí Boko Haram ń ṣọṣẹ́, èmi rò wípé ó yẹ kí gbogbo àjọ fọwọ́sowọ́pọ̀ ká ṣẹ́gun àwọn ẹranko yìí, àwọn ọ̀daràn yìí ni. Mi mọ̀ pé a ti categorize àwọn terrorist kan pé òkè ẹlẹ́sìn báyìí ni wọ́n, pé torí pé wọ́n ti jẹ́ lẹ́sìn kan yẹn, a gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ ti di ẹran àṣẹmọ́lù. Ọjọ́ wo la dì báyìí? Ọjọ́ wo la dà báyìí tó yẹ kí gbogbo àjọ kájọ pọwọ́pọ̀ àti wá ń yà sọ́tọ̀? Now, ṣé wà tí Boko Haram ń wù sódà? Ṣé wà tí bandit ń wù sódà? Tírú àwọn olórí bá lè mọ jáde ká máa sọ gború nǹkan báyìí, ṣe rí i pé we have a long way to go? Wọ́n ní ká jọ pọwọ́pọ̀ ká bọ́ ẹlẹ́yọ̀rọ̀ wí, ṣùgbọ́n àti wá ń ṣe kíni, àti wá ń yà sọ́tọ̀. Ẹ wo iye Christian tí wọ́n ti pa láyé, ẹ wo iye àwọn Mùsùlùmí tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ tí wọ́n ti fẹ̀mí wọn ṣòfò, ẹ wo iye ẹlẹ́sìn àbáláyé tí wọ́n ti jí gbé, tí wọ́n ti rán lọ sọ́run àpàpàǹdodo. Now, ẹ wá worú tó ń jáde lẹ́nu àwọn olórí ẹlẹ́sìn o. Ṣe rí pé problem ti wà? Ìṣòro Nàìjíríà, ah, ó deep gan. Ẹ̀sìn gangan la fi fẹ́ ba yí everywhere jẹ́ báyìí. Ṣé tó bá jẹ́ Christian ló ṣe nǹkan burúkú, ṣé mo gbọ́dọ̀ support ẹ̀ torí pé ó jẹ́ Christian? No. Christian tó bá hùwà wèrè, ìdájọ́ tó bá tọ́ fún, àbí ẹni tó wò yẹn sùsùn tẹ̀dẹ̀, ẹni tí ò sẹ̀yìn, àwọn ọmọ kéékèèké tán wáyé tí wọ́n dá kan mọ̀, tí wọ́n lẹ́sẹ̀ lọ́rùn, ẹ̀dẹ̀ waste life wọn. Màá sọ pé torí pé ó jẹ́ Christian, màá sọ pé mò ń gbè lẹ́yìn ẹ̀? Tó bá jẹ́ Muslim náà ló hùwà burúkú tí yóò dá láwùjọ, ìdájọ́ tó bá yẹ kí wọ́n ṣe fún, kí wọ́n ṣe é. Ṣùgbọ́n àti wá ya gbogbo ẹ̀ sí méjì, àti sọ pé àwọn kan ní Kìrìsìtẹ́nì, wọ́n láwọn military group kan Christian ni wọ́n, pé wọ́n fọwọ́ kàn wọ́n, àwọn yẹn ń bẹ ní Plateau. Is that so? Ẹ̀rù ìlú yìí bà mí. Mo sorry fún ìlú yìí o. Ìjọba níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ìjọba ṣe kí ni? Wọ́n níṣẹ́ tó pọ̀ láti ṣe. Mo rántí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ defence minister, Major General Christopher Musa, retired, tó sọ wípé ẹnikẹ́ni tó bá ti gbè lẹ́yìn àwọn ọ̀daràn, bóyá bandit ni, bóyá Boko Haram ni, tí gbogbo ọ̀rọ̀ ẹnu yín tó ń jọmọ́ bí ìgbà tẹ́ ń gbè wọ́n lẹ́yìn ni, wọ́n ní báwọn ṣe máa treat àwọn ẹranko yẹn làwọn ṣe máa treat irú ẹni bẹ́ẹ̀. Èmi rò pé n tí mò ń kà yìí, ó wà ní public domain, wọn kọ́ sábẹ́ ẹ lé. Èmi rò pé ó yẹ kíjọba gbégbèsè. Bó bá jẹ́ pásítọ̀ kan náà ló jáde tó ń sọ̀sọ́kúsọ lẹ́nu, ẹ gbé ẹ tì mọ́lé. Bó bá fi ẹ fi sẹ́wọ̀n ayérayé ni, ẹ fi sẹ́wọ̀n ayérayé. Kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́, kò sẹ́ni tó lágbára láti máa gbẹ̀mí ọmọnìkejì ẹ̀. Why now? Kí ló dé? Ṣe é rí i pé problem ti wọ̀lú? Serious. Ah, ọjọ́ ọ̀la ìlú yìí, no, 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 no. Mo sì máa ń sọ̀rọ̀ kan, ìgbà táwa ń dàgbà, kò sí mùsùlùmí, kò sí Kírísítẹ́nì, àtọmọ mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, gbogbo àjọ ń ṣe papọ̀ ni. Máa lọlé mùsùlùmí, máa jẹun, mùsùlùmí awálé mi á jẹun. Kódà àwọn tó jẹ́ best friend mi, they are Muslims dọ̀la. Ṣùgbọ́n ti da gbogbo ẹ̀rú.
Ó ti di pé ìwọ tó bá ti ń ṣẹlẹ́sìn mi ò ń sọmọ ìyá mi. Ibi tí a ti get ẹ̀mí sí nìyẹn. Ẹ ti wò wọ́n ti wá fẹ̀sìn ilẹ̀ Yorùbá tó yẹ pé gbogbo ẹ̀ wà peaceful tẹ́lẹ̀, tí ò sí pé Christian, tí ò sí pé tó yẹ pé gbogbo wa àjọ wà bákan náà, wọ́n ti wá fẹ́ fẹ̀sìn dàwárú. Ṣé ẹ ti rọ́rọ̀ tí bàbá yẹn pariwo ń sìn, bàbá Sheikh Abdulaziz Ìṣọ̀lá? Ṣe é pa gbọ́dọ̀ listen sọ̀rọ̀ yẹn, because tẹ bá compare pẹ̀lú gbogbo tí MURIC president náà ń sọ yìí, ah, serious, ó kàn tí ẹ yà mí lẹ́nu pé a lè mọ rírú nǹkan báyìí pẹ̀lú gbogbo situation of the country, bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn èèyàn bó ṣe ń ṣòfò lójoojúmọ́. Ṣé ń tó yẹ ká máa sọ rèé? Ṣùgbọ́n oníkálukú náà ló wà entitled láti sọ tó bá wù. It is now left for the government láti take decision wọn tó bá wù wọ́n. Akintola stressed that both Muslims and Christian extremists are responsible for act of terror and that any sanctions should be comprehensive and unbiased, not selective and lopsided. Èmi ò ẹ ti get nǹkan tí mo sọ náà nìyẹn. Bí Christian bá wùwà wèrè, ẹ mú ìyà tó bá tó ẹ fi jẹ́. Bó bá jẹ́ Muslim náà ló wùwà wèrè, ẹ mú ìyà tó bá yẹ kẹ́ fi jẹ́ kíni ẹ fi jẹ́. Èmi dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, this ọ̀rọ̀ àwọn ẹranko yìí ti wà ńlẹ̀ for years 13 face yẹ tí ò sí solution sí, and àwọn kan wá dé nsìn, wọ́n ní they want to help us, a dẹ̀ tún dìde àtúgbógun tiwọn. Gbàrà tíjọba ààrẹ Tinubu gbégbèsè wípé okay, they want to do something with orílẹ̀-èdè Amẹ́ríkà, làwọn kan ti ń jáde ni wọ́n ti ń protest, làwọn kan ti ń suggest fún wa pé ah, Amẹ́ríkà kọ́ ló yẹ kán gbà, China ló yẹ kí wọ́n gbà, Turkey ló yẹ kí wọ́n gbà. Why tí yóò gbọ́dọ̀ fi jẹ́ Amẹ́ríkà? Why tó fi gbọ́dọ̀ jẹ́ Turkey? Why tó fi gbọ́dọ̀ jẹ́ China? Àwọn China tó jẹ́ pé a mọ̀, let's be sincere now, gbogbo ibi tí wọ́n ti ń jí gbogbo resources wa, you see them there. Kò sẹ́ni wíẹ̀ tí wọ́n ti wọ́n gbó kíní ìtẹ̀ ní rí wọn bẹ́ẹ̀. Àwọn wa ní káwá pè. Ẹ̀yin èèyàn, eléyìí dẹ́kun sọ́wọ́ yín. Bó bá yẹ rí lọ́wọ́ yín, ẹ máa comment bọ̀. Ojú tèmi fi wò ó lèmi sọ yìí. Ó lágbára. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, á tún pàdé ńgbà mi. Ẹ ṣeun.